Ẹ ǹlẹ́ o, ṣé dáadáa la bá yín o? A kí yín nílé lóko o. Agbami Ìfẹ́ TV, Agbami Ìfẹ́ TV, Agbami Ìfẹ́ TV. Àwa la wà lójú ọpọ́n ní wákàtí yìí. A kí yín nílé lóko, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, lọ́kùnrin lóbìnrin, a kí gbogbo yín láì yọ ẹnìkan sílẹ̀. Ẹ ṣé àdúpẹ́ o, ẹ kú ìfẹ́ o. Ìtàn tá mú wá lónìí, ó gbé pọn léra. Ìtàn láàárín ọkọ àti ìyàwó ni. A kò fẹ́ kọ́gbọ́n nínú ẹ̀ ni. Ìtàn náà ó lọ báyìí pé arákùnrin àti arábìnrin wọ́n ríra wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n gbàtira wọn, wọ́n sì bára wọn sọ̀rọ̀. Ọkọ bá obìnrin sọ̀rọ̀ ìfẹ́, obìnrin sì gbà fún un. Kò pẹ́ kò jìnnà, wọ́n fẹ́ra wọn gẹ́gẹ́ bí lọ́kọláya, wọ́n jọ ń gbé pọ̀. Kò sí wàhálà, kò sí ìdààmú. Lẹ́yìn bí ọdún bíi mélòó, ìyàwó rí ní ìdádúró. Nínú ìdádúró yìí, wọ́n rí wípé àwọn nǹkan tó lè fa ìdíwọ́ ìdènà fún obìnrin láti lóyún, wọ́n bá pàdé lára ìyàwó. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọkọ ẹ̀ nífẹ̀ẹ́, wọ́n jọ ń bá rí àníyàn lọ. Wọ́n ní ìgbàgbọ́ pé Ọlọ́run á dá wọn lóhùn, pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n ń sin Ọlọ́run, wọ́n dẹ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀, ìgbéyàwó wọn kò sí wàhálà. Ṣùgbọ́n nígbà tó yá, lótìtọ́ àti lódodo gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn, Ọlọ́run dá wọn lóhùn. Wọ́n wá bí, wọ́n ní ọmọ. Lẹ́yìn tán ní ọmọ ẹ, wọ́n wá bí ọmọ ọkùnrin kan. Ọmọ ọkùnrin náà, lẹ́yìn yẹn, ọkọ wá rí wípé ìpèníjà nípa health, nípa ìyàwó òun, kò ní lè ní oyún míì mọ́. Ṣùgbọ́n ọmọ kan ti wà láàárín wọn, ọkùnrin. Kò pẹ́ kò jìnnà, ìfẹ́ náà ṣì wà, wọ́n bẹ̀rẹ̀ àníyàn wọn lọ, kò sí wàhálà. In fact, inú wọn dùn pé lẹ́yìn àìmọye ọdún, Ọlọ́run dẹ̀ padà dá wọn lóhùn. Ṣùgbọ́n nígbà tó yá, ọkùnrin ò lè ṣe kó má ṣiṣẹ́ ọkùnrin. Ó wá wò ó, ó sún síwájú, ó bá obìnrin míì sọ̀rọ̀. Obìnrin náà sì gba ti ọkùnrin náà. Ó wá lọ fẹ́ sí ọ̀nà jíjìn réré. Obìnrin náà bẹ̀rẹ̀ sí ní ṣàbíamọ fún ọkùnrin náà. Ìyàwó ilé ò gbọ́, kò mọ̀ sí. Ṣùgbọ́n nígbà tó wá yá, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pe àkíyèsí ọkùnrin náà pé ohun tó ń ṣe yìí yìí, ìwọ náà wò ó, ikú ò dọ́jú, àrùn ò dóṣù, ó ṣe jẹ́ kí ọmọ tí ìyálé ẹ ti bí tó dẹ̀ ti ń dàgbà, tí ò ń ṣọmọdé mọ́, kó mọ̀ pé ó tún ní àwọn àbúrò kan níbì kan, kò dẹ̀ jẹ́ kí ìyàwó ẹ̀ náà mọ̀. Ọkọ dẹ̀ gbà sí wọn lẹ́nu pé òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ. Kò sẹ́ni tó ro ikú, ṣùgbọ́n èèyàn máa ń ṣe nǹkan nítorí ọjọ́ iwájú. Ó dẹ̀ gbà sí wọn lẹ́nu. Ní ọjọ́ tí wọ́n sọ fún ìyàwó, torí wọ́n fẹ́ràn ara wọn. Ní ọjọ́ tí wọ́n sọ fún ìyàwó wípé nítorí ìdádúró tó ní lẹ́yìn ọmọ ẹyọ kan yẹn kò ní lè, tó ti hàn sí òun àti ọkọ pé kò ní lè bí míì mọ́. Ṣùgbọ́n ọkọ ẹ̀ ó ti ṣe báyìí, báyìí, báyìí síta. Wọ́n dẹ̀ fẹ́ kí àwọn, kì í dẹ̀ ṣe ọmọ ẹyọ kan, kì í ṣe méjì. Mo rò pé lórí ìkẹta. Wọ́n fẹ́ kí àwọn ọmọ tó, ọmọ tí bí, ọmọ ìyálé ọkùnrin kó mọ àwọn àbúrò rẹ̀ tó wà níta. Àti pé kí ìyálé tó wà nílé kó lè mọ̀ pé ọkọ tún ní ìyàwó míì síta tó tún ń ṣe abiyamọ fún. Ṣùgbọ́n ibi tó wà náà, ìlú míì ni, kì í ṣe ìlú kan náà lọ́jọ́ wá síra wọn. Ah! Ohun tí mo fẹ́ fàyọ ni pé tó bá jẹ́ ìwọ ni obìnrin tírú ẹ̀ ṣẹlẹ̀ sí, kí ló máa ṣe? Ṣé mọ̀ ọgbọ́n là ń kọ́ra wa nínú ètò yìí?
Kí ló máa jẹ́ èrò ọkàn ẹ, àti pé kí ló máa ṣe fún irú ọkùnrin bẹ́ẹ̀? Ṣùgbọ́n èmi wá fi dá yín lójú pé ó dùn obìnrin yìí lótìtọ́ àti lódodo. Ó dùn ún, ó dùn ún tó jẹ́ pé kò sí ẹni tó bá pàdé ní àsìkò yẹn tí ó mọ̀ pé nǹkan kan wà tó ń ṣe é. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ó ní àròjinlẹ̀, ó dẹ̀ jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run. Láàárín òun àtọkọ ẹ̀ o, ó lè má dàbí mọ́ o, àwa ò lè sọ, ṣùgbọ́n wọ́n sì ń fẹ́ra wọn gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Ó jókòó síbẹ̀, ó wò pé ibo lòun fẹ́ lọ lẹ́yìn ọdún mélòó. So ṣùgbọ́n tó bá jẹ́ ìwọ, kí ni ìwọ máa ṣe? Decision ti ẹ̀ nìyẹn gẹ́gẹ́ bí obìnrin, nítorí pé tá a bá ń sọ̀rọ̀ nípa ọgbọ́n ìmọ̀ òye, àwa obìnrin a ní ìjura wa lọ. Decision ti ẹ̀ nìyẹn gẹ́gẹ́ bí ibi tí ọgbọ́n ìmọ̀ òye ti ẹ̀ dé. Ṣùgbọ́n tó bá jẹ́ ìwọ, níbi tí ọgbọ́n ìmọ̀ òye ìwọ náà dé, kí ni ìwọ máa ṣe? A fi ń kẹ́kọ̀ọ́ náà ni. Kí ni ìwọ máa ṣe? Ẹ lè fi ránṣẹ́, ẹ fi comment yín ránṣẹ́ ká wo ohun tẹ̀yin máa ṣe. A fi ń kọ́ra wa lọ́gbọ́n ní àwa obìnrin. Kò sí ibi tí ìgbéyàwó wà tí kò ní sí ṣùgbọ́n tàbí. Ǹjẹ́ nínú ṣùgbọ́n tàbí náà, báwo ni ọgbọ́n ìmọ̀ òye tí a fi ń ṣe é? Ọgbọ́n ìmọ̀ òye wo lẹ̀yin lò tí ó fi ń jọra wọn? Tó bá jẹ́ ìwọ ló bá rẹ nírú situation bẹ́ẹ̀, kí ni ìwọ máa ṣe? Asking question, ìbéèrè ni. Ẹ ṣé, mo dúpẹ́. A mú ètò náà wá sópin. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ bá wa subscribe sórí channel wa, ẹ bá wa subscribe sórí ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ ṣeun. A dúpẹ́ gidi. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, a dúpẹ́ fún yín. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé ẹ ṣì ń wò náà, ẹ ti subscribe, ẹ bá wa subscribe. Ẹ ṣé, a dúpẹ́. A dẹ̀ tún dúpẹ́ ìfẹ́ náà tẹ́ tó fi ń wò. Ẹ ṣeun, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwọn channels wa tó dẹ̀ kù náà ní page wa, ní group wa, ẹ bá wa wò. Tẹ́ bá wò, tẹ́ bá rí pé ohun tẹ́ fẹ́ ni, ẹ lè join wa. Àyè ṣí sílẹ̀ fún yín láti join wa. Tìfẹ́tìfẹ́ là á sì fi gbà yín wọlé. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun o. Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Agbádá bàbá mi ò, aṣọ ẹ̀mí mímọ́. Agbádá bàbá mi ò, aṣọ ìgbàlà. Ó tóbi jù mí lọ, máa fi bora. Agbádá bàbá wa ò, aṣọ ẹ̀mí mímọ́. Agbádá bàbá wa ò, aṣọ ìgbàlà. Ó tóbi jù wá lọ, á fi bora. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o, ẹ dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lórí ètò Agbami Ìfẹ́ TV. Ẹ ṣeun. Ẹ̀yin la ó máa bá, àwa la ó máa wá. Ó tún dìgbà náà, ó dìgbà. Ẹ ṣeun.